Ìṣẹ̀lẹ̀ Bukky Ṣóníbárẹ́ mo mà tún wá fi hàn yín, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ súnmọ́ bí. Bukky Ṣóníbárẹ́, gbogbo nǹkan tó yàn láàyò òun ní kó máa purọ́ láti gbowó lọ́wọ́ àwọn ọkùnrin wípé òun bímọ fún wọn o, á lóun bímọ fún wọn. Kódà oyún àtọwọ́dá tí wọ́n máa ń fi síkùn láti fi ṣe sinimá, á tún de oyún mọ́kùn, á tún máa sọ fún wọn pé òun mà ti lóyún, oṣù 4 ni o, oṣù 6 ni, kódà ó tún ti póṣù 7 o. Lẹ́yìn òrẹ́yìn tó bá tún máa bímọ, á tún sọ pé òun ti bímọ. Lọ́wọ́ ọkùnrin tó bá ti kó sí lọ́wọ́ ni wọ́n tún bẹ̀rẹ̀ sí send owó sí o. Bọ́n bá ṣe ń send owó ẹrù ọmọ ni wọ́n máa send owó ọsibítù, wọ́n bá ṣe ń send owó ọsibítù ni wọ́n máa send owó ilé o. Eléyìí tí Bukky Ṣóníbárẹ́ wá ṣe gbẹ̀yìn, òun ní ọmọkùnrin tó sọ pé òun lóyún, òun sì bímọ ìbẹ́ta fún o. Bukky sì sọ wípé oyún ìbẹ́ta lòun mà bí, ìbẹ́ta mà lọ́mọ òun, tó sì send àwòrán àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta, ó send ẹ̀ sọ́kùnrin yìí o. Ẹ wá gbọ́ gbogbo iye tó gbà, ₦615,000 òun ni Bukky Ṣóníbárẹ́ gbà o. Lẹ́yìn òrẹ́yìn, àṣẹ Bukky ò tiẹ̀ lóyún. Bukky sọ̀rọ̀ fúnra ara rẹ̀, ó sì ti jẹ́wọ́. Bukky jẹ́wọ́. Ó ní kí gbogbo ọmọ Nàìjíríà kó ń gba òun àṣìṣe ni o. Ó ní òun máa jẹ́wọ́, òun máa jẹ́wọ́ lóòótọ́ ni. Gbogbo nǹkan tóun yàn láàyò tóun máa ń ṣe ni pé kóun máa parọ́ gbowó lọ́wọ́ àwọn ọkùnrin, tóun á sì sọ fún wọn pé òun lóyún fún wọn o. Lẹ́yìn òrẹ́yìn tóun á sì sọ wípé àwọn ọmọ tóun bí òun wípé wọ́n ti kú. Ẹ má má jẹ́ ńlá kó jìnnà, ẹ má jẹ́ ń dé ìtàn pẹ̀lú. Ẹ wá gbọ́rọ̀ lẹ́nu Bukky Ṣóníbárẹ̀ àti ọmọkùnrin tí Bukky tó gba ₦615,000 lọ́wọ́ rẹ̀ lẹ́yìn ìgbà tó sọ fún ọmọkùnrin yìí pé òun bímọ ìbẹ́ta fún o. Ẹ wá gbọ́rọ̀ lẹ́nu Bukky, kẹ́ ẹ tún gbọ́rọ̀ lẹ́nu ọmọkùnrin tó gbowó lọ́wọ́ rẹ̀. Nǹkan máa ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo fídíò yìí kí gbogbo ọkùnrin kó fi ṣàríkọ́gbọ́n o.
Orúkọ mi ni Lukman Garuba. Èmi mo mú ẹ̀sùn wá pẹ̀lú obìnrin tó bí ọmọ mẹ́ta fún mi, tó ní ọmọ mẹ́tẹ̀ẹ̀ta dẹ̀ sì kú, so tó wà lákùrẹ́.
Ẹ sọ̀rọ̀ sókè dáadáa.
So òun náà ló pè mí pé kí n wá sórí ètò yìí, pé àwọn family òun ti ń pe òun. So òun ló jẹ́ kí n yọjú ní alẹ́ yìí pé kó wá ṣàlàyé bó bá ṣe jẹ́.
Nígbà tí obìnrin yẹn ń kọ́?
Ah, obìnrin ńlọ dúró yìí náà, àmọ́ tó dé tí wọ́n dúró sí di ẹkú ń bẹ̀, àwọn ni obìnrin ni. Ẹ wá jókòó kẹ́ ẹ sọ. Ìtẹ́jú kan náà lẹ́ẹ̀ fi sọ̀rọ̀. Kí ló dé tẹ̀ fẹ́ sọ̀rọ̀? Ẹ fẹ́ sọ̀rọ̀.
Kí ló dé tẹ̀ ní sọ̀rọ̀? Ọmọ ń kọ́?
Ẹ má wọnú kínní lọ, àǹtí. Ẹ bá ọ̀dà, ẹ kàn ná máìkì, ẹ kàn sọ̀rọ̀.
Ok, it's alright. Àǹtí sọ̀rọ̀ kí kámẹ́rà gbé yín ni.
Ok, wọ́n ti pa kámẹ́rà, ẹ wá dó sí di máìkì.
Tí àbá fẹ́ kámẹ́rà ò gbé yín, ẹ jókòó, ẹ gbé kámẹ́rà kúrò ńbẹ̀.
Ẹ wá sọ ń tẹ́ ẹ sọ fún wọn. Ẹ pa kámẹ́rà, ẹ bá wọn na máìkì onídìí kan jókòó. Ẹ má gbé ilé ìsọdọ̀ wọn, ẹ̀yin kan kàn dúró báyìí, ẹ dúró. Ẹ súnmọ́, ẹ má gbé wọn dọ́dọ̀ yín bẹ́ẹ̀ yẹn, má wọrí.
Ẹ gbé máìkì wọn lẹ́nu tí ẹ bá fẹ́.
Ẹ kàn gbé máìkì sí wọn lẹ́nu ni.
Máìkì ló wà important jù.
Máìkì lẹ́ sọ̀rọ̀ sí àǹtí, ẹ má wọrí.
So kò kí ń ṣe èmi ni mo send àwọn pictures yẹn, kò kí ń ṣe èmi mo send ẹ̀ sí. So because mo wà unconscious nígbà tí gbogbo àwọn kinní yẹn ṣẹlẹ̀, so mi ò mọ̀ pa. Mo dẹ̀ ti explain everything fún wa, dẹ̀ ti settle ẹ̀, so kí n má prolong.
Ẹ ti settle ẹ̀kẹ́. Ọmọ ń kọ́ mà? Ọmọ ń kọ́?
Kò sọ ọmọ kankan bí kankan o, èmi ò lóyún.
Ẹ sì wá sọ fún pé ẹ bímọ.
Kò ń ṣe èmi, gbogbo everything náà ló ti wà wí ẹ̀, so kò kí ń ṣe èmi o.
Ẹ̀yin àti wọ́n dẹ̀ ti jọ settle ẹ̀, àbí?
Bẹ́ẹ̀ ni, everything. Ó dẹ̀ ti mọ.
Ọ̀yà, ẹ jẹ́ kí ọ̀nkú sọ̀rọ̀. Tẹ́ bá ti settle ẹ̀, ẹ jẹ́ kí ọ̀nkú sọ̀rọ̀.
Hello sir.
Hello sir, ẹ káalẹ́ sir.
Bí mo ṣe gbé ẹjọ́ wá, kò jẹ́ pa ti settle everything, is that láti wá ṣàlàyé fún ọmọ aráyé wípé nǹkan báyìí ni ohun tó ṣẹlẹ̀. Wọ́n ló send picture sí mi. Owó tí mo dẹ̀ ń send, orúkọ ẹ̀ ni mo ń send ẹ̀ sí inú àkáǹtì ẹ̀. 300,000 tí mo send on the 1,300,000, on the 1,500,000, on the 1,600,000, on the 11 65,000. So bó ṣe wá ní pé òun kọ́ ni òun lo, òun kọ́ lòun receive alert yẹn ni kò yé mi.
Ọ̀nkú, wọ́n lẹ̀ ti jọ sọ̀rọ̀, ẹ ti understand. Ẹ̀yin ẹ sọ fáwọn abọ́ ẹ bá ti wà comfortable with our explanation, tẹ́ bá ti wà satisfied, tẹ́ ẹ bá fẹ́ nǹkan kan mọ́, táwa ni ẹ máa lọ. Ṣùgbọ́n tẹ́ ẹ bá sì fẹ́, tẹ́ ẹ fẹ́ claim right yín, mọ́mí òyìn wọlé sínú rédíò yìí púpọ̀.
Hello sir.
Ẹ jẹ́ ká gbọ́.
Mi ì wá satisfy, ó need láti explain better.
Is that pé bọ́n ṣe ń pè mí, àwọn family ẹ̀ àti òun náà ni mo ṣe wò ó pé òkè kájọ débì báyìí. Bó ṣe rẹ̀ mí, mo ti wò ó pé ẹ̀yin lẹ máa pè mí gan àtàná tó ti pè mí pé ká yọjú síbi torí orúkọ family òun ọ̀ntrẹ́tì òun, mo borúkọ family òun jẹ́. So ó ní kí n wá bíbáyìí gan lánàá already láti wá síbí báyìí wá ṣàlàyé, kí n wá clear òun. Lóòótọ́ mo parọ́ fún pé mo ti débì báyìí, which is mi ò wá. Mo ní mo wá bíbáyìí, ó ní pé ó nídìí láti yọjú láti wá clear ara ẹ̀.
Uncle, uncle, ẹ má yọra, ẹ má ṣèyọnu o. Ẹ rojọ́ kó gbọ́ fúnra rẹ̀ báyìí.
Ó ń
Ẹ má jẹ́ kámẹ́rà kúrò lẹ́nu obìnrin yẹn o.
Ẹ mic. Mic.
Ẹ rojọ́ kó gbọ́.
Bẹ́ẹ̀ ṣe rò ó.
Bẹ́ẹ̀ ṣe rò ó. Bẹ́ẹ̀ kò mọ tẹ́ ń béèrè fún, ẹ rojọ́ kó gbọ́. Ẹ kàn gé pété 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 kẹ́ẹ̀kan fún one point.
Ní àná tó pè mí.
No, lánàá kọ́.
No, n tó ṣẹlẹ̀ gangan, n tó ṣẹlẹ̀.
Ohun tó ṣẹlẹ̀ níjọ́ tí ó lóun labour tó ń text mi, nǹkan náà ẹ̀gbọ́n ẹ̀ ó pè mí, mi save number yẹn gan mọ́, ipe à ìkànnì ẹ̀ o, ọmọ fẹ́ pa ọmọ ọlọ́mọ, pé tọmọ yìí bá kú ọrùn ẹ ló wà, ipe wọ́n ní ẹ̀rù ṣàbà mi pé kí ni mo ní mo jì sẹ́yìn 65,000 bí irú ọjọ́ on the 11. Still ó tún text mi ní ìjọ on the 13 ipe ó ń labour lọ́wọ́, pé doctor fẹ́ gba 750. Mo ní òkè inú owó tí mo fún ẹ tẹ́lẹ̀ tó jẹ́ 300,000, mo ní èlò ló kù, owó rẹ̀ tí ìgbàlẹ̀ olókù 250. Ok, mo ní òkè gba 100,000. Ó ní doctor lè gba owó báyẹn pé àfi tó bá pé or 500. Ó ní 500. So on the 13 yẹn mo send 100,000, on the 15 mo send the 100,000, on the 16 mo send 100,000. Torí ìjọ yẹn náà tún ṣe ń threaten mi, ẹni tó message mi. Ṣé ń gbọ́ sà?
Àwọn ń gbọ́ yín dáadáa.
So wọ́n threaten pé ah, báyìí báyìí pé kíní kan báyìí báyìí. Mo ní kí ni tó ń ṣẹlẹ̀ báyìí? Even though gan tí wọ́n fẹ́ bímọ tó bá sì san advance. Ok, hospital wo ló wà? Ó lákùrẹ́. Location fún mi lọ́wọ́, location kì í wá síbẹ̀ kí n mọ ohun tó ń ṣẹlẹ̀. Ẹni no, kò yọ ọ̀tẹ̀ reply títí títí tí mo ṣáà lọ sọ́dọ̀ ọmọ sí ẹ̀ nílọrin. Mo ṣàlàyé gbogbo tó ń ṣẹlẹ̀ fún mọ́ mi, lè ṣàlàyé fún mọ́ mi. Mo bá ẹ̀gbọ́n ẹ̀ bẹ́ẹ̀, mo wá pe ẹ̀gbọ́n ẹ̀ síta pé ṣùgbọ́n nǹkan tí ó ṣẹlẹ̀ sí Bukky? Ó lóun gbọ́. Òun náà ní tó bá di Monday òun á lọ sí Àkúrẹ́ lọ wò. Mo pe nọ́mbà ẹ̀gbọ́n ẹ̀, ó lóun wà ní mọ́tò. Mo ń gbóhùn mọ́tò lóòótọ́. Later on ó dọ̀hún, ó tún di ọ̀sán, mo pè é, ọ̀n pick call mi. Ah, mo ní kí ló ń ṣẹlẹ̀? Mo bá pe mummy, a jọ sọ̀rọ̀ láàárọ̀, ọlọ́run wà ṣọ́ọ̀ṣì lóòótọ́, mo gbóhùn ṣọ́ọ̀ṣì. Mo tún padà pè bíi around 12, ọlọ́run wà lọ́jà, mo gbọ́ ohun ọjà. Ìgbà tó máa di nǹkan bíi after 4 rẹ̀ lèmi ṣáà get ara mi. Mo pè wọ́n padà, nọ́mbà méjì wà, nọ́mbà busy. Ah, mo ní irú kílẹ̀ lè báyìí. Mo wá lo fóònù ọ̀rẹ́ mi torí fóònù mi mo kàn lè gbọ́ ni mi lè sọ. Bá fi fóònù ọ̀rẹ́ mi fi message mọ́ mi pé ah, mọ́ mi bá bá pé mo pè yín láti àárọ̀, ẹ tí ẹ pè mí padà pé báyìí báyìí. Mo wá pè nọ́mbà yín sí nọ́mbà yín busy. Mo wá lo fóònù ọ̀rẹ́ mi fi pè yín, ó ring, which mean definitely mo wá lo fóònù ọ̀rẹ́ mi fi message wọn ìpè báyìí báyìí pé ṣe gbọ́n nǹkan tí Bukky yìí ṣe, ìpè ok, ó lóun bímọ fún mi, òbí bẹ̀ta, ìjọ kejì ẹ lọ́mọ kú. Mummy náà fún mi reply, òun náà bá bẹ̀rẹ̀ sí text mi, so mo fẹ́ pa òun, mo fẹ́ pa ìyá òun. Which mo ní kí ni ohun tó ń tura láti sọ? Ó ní wàá block mi. Mo ní fine. Mo dẹ̀ sọ fún, mo ní màá post ẹ̀ online o. Ó ní Bobby Whiskey ó post ẹ̀ online, ó gba yìí náà ni kìnní náà ó post ẹ̀ Tiwa Savage ó post ẹ̀, ó gba yìí ni. Kò mọ̀ pé ibi tẹ́mi máa gbà yọ sóhun lélẹ̀. Gbà tí mo wá sórí rédíò táwọn ẹ̀gbọ́n pé táwọn tèmi náà pè mí pé mi bá máa tí ì lọ fún àbáyé, mo lóun ló sún mi kan ògiri báyìí. Mo nígbà tó wà délẹ̀ ẹ̀sìn, òun sọ pé why tí mo fi ṣe orúkọ báyìí. Mo ní wọn náà ló kọ́ sí gbogbo nǹkan báyìí. Ok, picture tó send sí mi sí picture ọmọ, ìwọ ló send picture sí mi. Ok, báwo lè jẹ́ owó tí mo ń send 100,000 yẹn, ìwọ ló ń rí síbẹ̀? Kò yí pé mo send sí doctor àbí mo send sí ẹlòmíì 300,000. So
Gbowó yín tí káàlẹ́ fẹ́ gbowó yín padà báyìí, èló lówó yẹn jẹ́?
550.
Ẹ sọ̀rọ̀ sí mic.
550 pẹ̀lú 6 65,000.
Wọ́n dàbí pé 675.
625.
625.
Five kí lẹ pé?
550.
Okay.
Ẹ 625.
615, 615, six fifteen.
Ẹ 615. Ok, ẹ jẹ́ kí Mike lọ sọ́dọ̀ sẹ́ẹ̀sì fẹ́ fẹ́ máa woman yìí?
Sá.
Sẹ́ẹ̀sì fẹ́ fẹ́?
Mo lè yọ̀ǹda ẹ o, mo yọ̀ǹda ẹ torí Mo yọ̀ǹda ẹ torí ẹni tó ṣe nǹkan báyìí fún yàn, even though maternity later one text mi pé o ní fibroid.
Ẹ sọ̀rọ̀ sí mic yẹn.
Tó bá tẹ̀ ní fibroid, kó jẹ́ ẹ̀mọ hospital tó wà, tí bá rí condition tó wà, mi ní sọ pé à àpàlàpà tèmi náà màá wò pé kí ni tó ṣẹlẹ̀ báyìí báyìí báyìí, pé ok, o jẹ́ mọ ibi tó ọmọ wà, olóbímọ, o tún níwà block mi kí n má pè nọ́mbà ẹ mọ́ after 6 months. Ibi tẹ́rù ti bà mí nìyẹn. Maybe after 6 months or one year, a lè máa bẹ̀rẹ̀ sí padà sí sọ̀rọ̀. Wọ́n ní ah, ṣó lọ ta ọmọ ni àbí èmi kọ́ mo lọ́mọ? Kó kàn ṣàlàyé fún aráyé ohun tó gbé mi wá.
Mo bí léèrè, ṣé ẹ rí woman yìí nínú oyún rárá?
Mo rí.
Nígbà tẹ ẹ rí nínú oyún, ẹ jọ ní àjọṣepọ̀ nínú oyún?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ṣé inú rẹ̀ sì tóbi náà dọ́tẹ́ fẹ́ ní àjọṣepọ̀?
Inú ẹ̀ nígbà yẹn, ìgbà tó wá kí mi tí mo lọ kí ní Ìlọrin, inú ẹ̀ yọ, ó kí mi normal, tèmi náà bá ṣeré. Ìgbà tá a máa wọlé kó tó di pé a fẹ́ sùn,
Ó lóun fẹ́ gbé kọ́.
Ó ṣàlò kankan. Mo ní à, èwo lè lò yìí? Oníkẹ́rù má bàbá mi lòun fi oyún yẹn wá kí mi wípé òun máa ń gbé kọ́ torí nǹkan ayé àbí something like that.
Lọ́sà gbé kọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ já kankan.
Mi ìjà o, ọ̀gá mi, mo fẹ́ kọ́ ọmọ Nàìjíríà já mi náà ni.
Èmi ọ̀kọ̀ọ̀kan já yín. Oyún tó yẹ pé wọ́n máa ń wọ̀ bíi pé kinní ni tí àwọn onífíìmù ni. Ṣé ìyàwó yín ṣe sóbìnrin ń ṣe tíátà ni?
Òun ló lè ṣàlàyé, ọ̀gá mi.
Nítorí owó yín rànú wọ́n wọ kinní ẹ gbé microphone sí lẹ́nu.
Yes, sir.
Ẹ sọ ẹ ẹ sọ.
Ẹ gbé microphone sí lẹ́nu.
Yes, sir.
Madam.
Sir.
Ẹ gbọ́, kí n lẹ gbé kọ́?
Èmi ò gbé kankan kọ o. Gbogbo nǹkan tó sọ, ẹ sọ pé kó mú prove ẹ̀ wá ná, kí tiẹ̀ tó kọ́kọ́ sọ anything, kó mú prove wá.
Mọ́gàjì. Kí ló ṣẹlẹ̀?
Ẹ sọ̀rọ̀ sí àǹtí.
Ok, sorry, ah.
Má ẹ sọ̀rọ̀ ni.
Hello.
Ẹ ló mo ti ń gbọ́ yín báyìí.
Yes, sir. Ẹ wọ́n bi mí question àbí?
Ẹ mo ní ṣé gbogbo tẹ́ sọ ẹ ṣé lóòótọ́ ni?
Lóòótọ́ kọ́, irọ́ ni.
Ẹ gbé nǹkan kan kọ́?
Èmi ò gbẹ́ ní ti kọ́, mi ò dẹ̀ lóyún. Téèyàn bá ṣà lóyún, á ṣáà máa fúnyàn ní receipt àbí lọ sọ hospital àbí rògùn àbí rẹ̀rọ ọmọ àbí ra anything. Irọ́ ni everything. So kó dẹ̀ kémi náà dẹ̀ tó lè sọ anything, kó mú àti ibi tó ti sọ pé everything, kó mú Kó mú evidence gbogbo ẹ̀, kó mú jáde.
Rárá tí mo ń gbọ́.
Ṣé evidence owó tí mo san náà àbí?
Àwọn owó tó fún yín kọ́?
Owó tèmi mọ̀ tèmi gbà ní owó tèmi fi gbà lé, owó tèmi mọ̀ tèmi fi gbà lọ́wọ́ ẹ̀ nìyẹn. Ọ̀hún gbogbo tó ń sọ.
Èló?
That's 300,000. Lẹ́yìn yẹn, kò sí mi mọ́.
Ẹ sọ̀rọ̀ sókè.
Mike, ok, mo ní proof lọ́wọ́ o tí mo fi send owó.
Mọ́gàjì, kí ló ṣẹlẹ̀?
Gbogbo nǹkan tí à ń sọ bíbá yìí, àti settle ẹ̀ tẹ́lẹ̀, but bóyá torí pé káwọn èèyàn má bàa ní ẹ ó change story àbí anything, ó ní gbogbo nǹkan tó ń sọ bíbá yìí.
Àwọn bọ̀dá àwọn bọ̀dá láti ní o.
So èmi ò dé, I'm not used to this, so.
You don't used to what?
I'm not used to, èmi ò, as in maybe I'm not convenient to this, àbí àmì ìmọ̀ bí mo ṣe fẹ́ sọ.
You used to collecting money from man, telling him you are pregnant when you are not, but you are not used to this. Do you know the meaning of what you are doing?
Daddy.
Come on.
Hello, sir.
What are you saying?
Mi sọ ẹ sọ pé kó mú Daddy.
You are not used to what?
Hello, sir.
Prove pé mo sọ fún pé mo lóyún, ẹni kó mu wá ibi tí mo ti sọ fún.
Hello, Hello, sir.
Hold on. Ọ̀rọ̀ tí ọkùnrin sọ lẹ́ẹ̀kan, a ní kó gé pépèpé. Ó mú ẹjọ́ obìnrin kan wá. Ó ní òun fẹ́, òun mọ ìyá rẹ̀, òun dẹ̀ mọ bàbá rẹ̀. Ẹ̀yìn máa yìí ń bọ̀lẹ́ pé ọ̀dọ̀ wọn nílọrin, ẹ lọ́mọ Ìlọrin jọ ní.
Ọmọ Sàárẹ̀ ni mí. Tenant wa ni wọ́n ní Sàárẹ̀ kó tó di pé wọ́n ṣe lọ kọ́lé wọn sí Ìlọrin.
Kí ni orúkọ family wọn?
Aṣọ́nibárẹ́.
Àwọn náà ń pè ní Asọ́nibárẹ́.
Bẹ́ẹ̀ ni sà.
Nílọrin.
Bẹ́ẹ̀ni.
Níbo làdúgbò tí wọ́n ń gbé nílọrin?
Ní Ganmọ.
Ganmọ.
Bẹ́ẹ̀ni.
Ntáwọn èèyàn, àwọn èèyàn sì mọ̀ wọ́n, wọ́n mọ family yẹn dáadáa.
Ọmọ àmọ̀ wọn dáadáa torí ọmọ wọn dáadáa náà nílùú wa.
Wọ́n mọ̀ wọ́n dáadáa ní sàárẹ̀ náà.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ kí lẹ pé family house wọn? Asọ́nibárẹ́.
Asọ́nibárẹ́, bẹ́ẹ̀ni sà.
Tọ̀, gbogbo ẹ̀yin ẹbí Asọ́nibárẹ́ jákèjádò àgbáyé, ibikíbi tẹ́ ẹ bá wà, aṣojú yín ti wà lórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ lálẹ́ yìí o. A wà á fẹ́ kẹ́ ẹ fira yín sípò ọkùnrin tó jókòó yìí. Ká ní ẹbí mi iná dán tí wọ́n dánwò pẹ̀lú ọkùnrin yìí pẹ̀lú family Asọ́nibárẹ́, àfẹ́ wù bẹ́ẹ̀ ṣe feel. Ọmọ yìí sì ti wà lórí ètò láti clear yín wípé òun ò ṣe gbogbo tí wọ́n ló ṣe. Ẹ jẹ́ àfarabalẹ̀ ká gbọ́ ohun tí ó sọ, torí Yorùbá ní agbẹ́jọ́ ẹnìkan dá àgbà òṣìkà ni. Kí ni orúkọ yín, madam?
Àǹtí, ẹ sún mọ́, ẹ sọ̀rọ̀ sí máìkì ni, ẹ má wulẹ̀.
Kí ni orúkọ yín mà? Ṣé wọ́n gbọ́ mi ní?
Wọ́n ń gbọ́ wọn, ṣetán àti dáhùn ni.
Madam, kí lorúkọ yín? Ṣé ẹ fẹ́ sọ? Ṣúgà padà já lálẹ́. Ẹ sọ̀rọ̀ náà.
Hello sir.
Ṣé ẹ̀yin ìyàwó yìí tẹ̀ ń fẹ́ tiẹ̀ náà lóyún bẹ̀tà sáwọn wọ́n lè sọ̀rọ̀?
Wọ́n sọ̀rọ̀ tẹ́lẹ̀, mi wàá mọ̀ sí.
Ó lè jẹ́ pé wọn fẹ́ dárúkọ wọn. Ẹ já sọ nǹkan míì ká forúkọ wọn lẹ̀.
Orúkọ ẹ̀ náà ni Bukky Aṣọ́nibárẹ́. Mo lè bá
Mi ò ní, mo ní ká fi ilẹ̀ àgbà tẹ́ ẹ sọ, kò sí wàhálà. Àǹtí Bukky, ní tí mo fi ń béèrè orúkọ yín, mo fẹ́ forúkọ yín pè yín ni. Àǹtí Bukky, gbogbo ohun tí màá yìí sọ pé ẹ ṣe, ṣé lóòótọ́ ni?
Irọ́ ni.
Irọ́ ni.
Wọn ò gbọ́ yín o, wọn ò gbọ́ yín, ẹ sọ̀rọ̀ sí máìkì ni, àǹtí.
Irọ́ ni.
Irọ́ ni tọ̀. Píktọ̀ ìbẹ́ta tẹ́ ẹ send sí wọn.
Èmi kọ́ mo send ẹ̀mí mọ́ ń pa ẹ̀. Torí wọ́n ti block SIM mi, so mi lo SIM yẹn gan mi sí ń bẹ̀. So irọ́ ni everything. Everything.
Wọ́n ti block SIM yín?
Bẹ́ẹ̀ ni.
Ìgbà wo náà block SIM yín?
Wọ́n ti block SIM mi ti pẹ́. Látìgbà táwọn kinní ti ń block SIM náà ti block SIM mi. So mi ì mọ anything nípa nǹkan tó ń sọ, èmi ì mọ̀ kankan pa ẹ̀. So irọ́ ni everything.
Wọn fẹ́ yín?
Mi ò fẹ́, mi ò mọ̀ rí.
Don't talk, don't talk, don't talk like etí ìfẹ́, etí mi fẹ́ sọ. Ẹ má sọ̀rọ̀ bí ẹ má bára yín lójú jẹ́, ẹ má rò tẹ̀ǹtẹ̀ jọ lọ́rọ̀.
Orúkọ family mi jẹ́ already, so mi ì mọ̀ rí. Kó má bà orúkọ family mi jẹ́, mi ì mọ̀ rí. So òun ló ń wá òun ló sọ pé òun fẹ́ fẹ́ mi dandan, mi ì dẹ̀ fẹ́, mi ì fẹ́.
Ẹ má jáwé wo
Mo léèyàn tí mò ń fẹ́.
Owó kí ni wọ́n wá gbà lọ́wọ́ rẹ̀?
Mi ò gbawó lọ́wọ́ ẹ̀ o, ó wù kó ṣe sàárà ni, mi ì gbawó lọ́wọ́ ẹ̀.
Ó wù kó ṣe sàárà ni.
Jókòó ìdájí, èmi ò force ẹ̀ kó send owó sí mi. So mo dẹ̀ léèyàn tí mò ń fẹ́, àwọn èèyàn mọ̀. So ó wù kó ṣe sàárà ni. Ẹ béèrè lọ́wọ́ ẹjọ́ ìwò la ríra. Ìyàwó ẹ̀ ló máa ń pè mí tó máa ń disturb mi, èmi ò mọ̀ mi. So mi ó wù kó ṣe sàárà ni, mi ì mọ̀ rí, mi ì dẹ̀ gbowó lọ́wọ́ ẹ̀.
Hello daddy.
Òun ló máa ń lé mi kiri.
Hello daddy.
Ọkùnrin mọ́sẹ̀ ló kò tí kàn ó.
Òun ló máa ń wá mi káàkiri, tó máa ń sọ pé ó nífẹ̀ẹ́ mi, tó máa ń lé mi kiri. Mi ì sọ fún pé mo fẹ́ fẹ́ mi, dẹ̀ sọ pé mo nífẹ̀ẹ́. So orúkọ Aṣọ́nibárẹ̀ ò ní bàjẹ́ lórúkọ mi. So mi ì mọ̀ rí, òun ló ń lé mi kiri. Ìyàwó ẹ̀ dẹ̀ lè testify sí, Bídèmí Ọláwálé lè testify sí. So mi, òun ló máa ń pè mí gan, tó tún máa ń disturb mi pé ọkàn kìnnìkan kìnnìkan, nǹkan tẹ́mi bá fún kí n filẹ̀, pé mo máa pè mí lóru, pè mí ní kinní. Ìyàwó ẹ̀ náà dẹ̀ máa ń pè mí. So mi ì mọ̀ rí, mi dẹ̀ ní interest láti fẹ́. Òun ló ń lé mi kiri, tó dẹ̀ mọ̀ kò bọ̀ kò ní lè sòótọ́ torí àwọn tó ń tì í.
Ó ní nǹkan tó sọ fún mi ta tẹ́lẹ̀ already pé kinní tó ti bẹ̀ mí o, ó tún wá dé ìbá, ó tún wá change story. So tó bá lè sọ̀rọ̀, kó ṣe pé èmi náà ò lè sọ̀rọ̀, but èmi wá síbà láti wá clear orúkọ family mi, torí àwọn family mi ò mọ anything. Ó dẹ̀ mọ̀ ń pa ìpá àwọn family mi ò mọ anything, but ó láwọn tó ń ti òun. Mo léèyàn tí mò ń fẹ́, kó dẹ̀ má ba ọ̀rọ̀ mi lójú jẹ́ lójú èèyàn tí mò ń fẹ́, kórúkọ family mi aṣọ níbàárẹ̀ dẹ̀ má bàjẹ́. Mi ò mọ̀ rí òwú kó ṣe sàrà ni.
Sàrà lọ ya sí i.
Sàrà ló ya sí, torí òun ló ń lé, òun ló ń fi fóònù lé mi kiri pé kí ló ló ń jẹ́, kí ló ló ń jẹ́. Mo léèyàn tí mò ń fẹ́ already, ó dẹ̀ ti ń bínú, so mo ṣe wá clear ọ̀rọ̀ yìí. So
Ok, ẹgbọ́n fẹ́ gan ti ń bínú.
Ẹni tí mò ń fẹ́ ti ń bínú, èmi ò dẹ̀ fẹ́ kó bínú torí mo nífẹ̀ẹ́.
Oh, ẹ̀rọ lọ. Ẹ̀yin arákùnrin.
Hello sir.
Kí ló dé tó ń retí ọmọ lọ́dọ̀ ẹ̀ tó ọ̀bá sùn rí?
Kó búrò ẹ̀ tó bá ní mi bóun sùn.
Níbo lèmi àti ẹ ti jọ bára wa sùn?
Kó búrò ẹ̀.
Ẹ bọ́lá ti jọ bára
Tẹ bá ní nǹkan ta lè fi wí, ó ń wá mi wá sẹ́kọ̀ọ́ àjọsùn, àwọn colleagues mi mọ̀ ń bíṣẹ́.
Ẹ ṣe.
Ọtẹ̀ mélòó jàre?
Ah, kò ń ṣe mẹ́ta, kò ń ṣe mẹ́rin, kò ń ṣe márùn.
Irọ́ ló pa. Irọ́ ni.
Lọ lọ.
Mo fi Ọlọ́run ṣẹlẹ́rìí, irọ́ ni, irọ́ ni.
Tá bá ní nǹkan tẹ bá lè gbé fún
Ilé wa tá à ń sọ yìí, kò mọ́lé wa o. Èmi gan ni mo ti ní kó wá. Lóòótọ́ ó mà mí sọ pé kò mọ àwọn parents mi, òun gan ló tún wá. Irọ́ ni gbogbo nǹkan tó ń sọ rúbì bá, irọ́ ni everything.
Hello sir.
So ẹ ẹ ló sà.
Bàbá fẹ́ kó fẹ́ dàrú ká dàrú.
Mo ready.
Irọ́ ni.
Ó ní mi ìmọ̀lé àwọn mi ìmọ̀lé yẹ àti ilé tó ń gbé, màá mú yín débẹ̀.
Èmi ni mo mú lọ kó lọ kí wọn, irọ́ ló ń pa.
Ah, kí ló mú ẹ mú mi lọ?
Everything, irọ́ ló ń pa.
Kí ló mú ẹ mú mi lọ?
Ọjọ́ tó lọ kí wọn, kí ló sọ?
Ah.
Kí la sọ fún wọn lọ́jọ́ ẹ̀?
Hello, sir.
Ibo ló ti hàn sí wọn pé à ń fẹ́ ra?
Hello sir, ṣé ń gbọ́?
Mi ì fẹ́, òun ló ń lé mi kiri.
Ọkùnrin ọ̀nbẹ́ tó ju òkú ọwọ́ nù.
Mo léèyàn tí mò ń fẹ́.
Ní
Mo léèyàn tí mò ń fẹ́ o, èmi ò dẹ̀ lóyún fún. Kò síbi tí mo sọ pé mo lóyún. Ṣé èèyàn máa lóyún kó má sọ pé òun fẹ́ gbowó hospital? Ṣé tán bá bímọ lọ hospital, tán bá fẹ́ gba owó operation, ṣé iye tán máa gbà nìyẹn? Kò síbi tí mo ti sọ fún un.
Èló ló yẹ kó gbà?
Gbogbo eléyìí, irọ́ ni.
Evidence wa prove wa lánàá lánàá.
Irọ́ ni gbogbo ẹ̀.
Hello sir.
Má borúkọ mi jẹ́. Má borúkọ family mi jẹ́ o.
Ọ̀, àmọ́ ṣe lọ fúnra rẹ̀.
Ní àná alánà, ó plan pẹ̀lú mi, ó ní kí wá sí radio station, kí wá sọ fún wọn pé láti Yorùbá ó ń tàn mí. Èmi náà tàn débi ni o.
Èmi kọ́ ló tàn débi, torí mi mo sọ fún ẹ pé mo fẹ́ wá sí bíbá ẹ, mo fẹ́ wá clear orúkọ family mi bíbá ẹ.
Mo tàn débi ni o. Mo tàn débi. Mo tàn débi. So ó wá ní kí n sọ fún ó ní kí n sọ pé wọ́n hack account ẹ̀, ó wà lórí fóònù, message to message.
Irọ́ ni.
Ẹ bá mú fóònù mi.
Irọ́ ni.
Ẹ bá mú fóònù mi.
Ìyàwó ẹ̀gbọ́n ti tún pè é lénìí pé kó parọ́ mọ́ mi.
Ẹ bá mú fóònù Ẹ bá mú fóònù mi kí n fi evidence hàn.
So, kí ló ń sọ?
Ẹ bá mú fóònù mi kí n fi hàn message to message ni.
Evidence Tí ẹ gan pọ̀ sórí fóònù.
Kí wọ́n bẹ plan.
Ìyàwó ẹ̀ ló sọ fún mi pé o kò lè fún yàn lóyún mọ́, pé ìjọ tó fọ́ lójú ilé ọmọ òun lòún fi ṣe ojú ẹ̀. Kán pé Bídèmí Ọláwálé síta kó wá sọ. So òun ló lé mi kiri o, mi nífẹ̀ẹ́ mi ìdẹ̀ lè fẹ́, mo léèyàn tí mò ń fẹ́. Òun ló lé mi kiri, òun nífẹ̀ẹ́ ń jóyà jọ ẹni tí mo dé bíbá ilé ní báyìí, ó ti tún fẹ́ kiss mi lé ní pé ìjọ torí Ọlọ́run ló ń bẹ̀ mí. Àwọn èèyàn lè testify sí ń ta.
Ṣe ń gbọ́?
Èmi ò mọ̀ rí o.
Èmi ti bímọ, wọ́n ló ti bímọ o.
Kó má bà orúkọ family tèmi jẹ́.
Lè mọ̀.
Bí ẹ̀ mélòó ló ti kiss ẹ rí sà mà? Bí ẹ̀ mélòó ló ti kiss ẹ rí?
Kí lẹ sọ?
Olótún ti fẹ́ kiss ẹ lẹ́nìí.
Níta lẹ́nìí, I swear to God.
Lẹ́nìí gangan?
Bẹ́ẹ̀ ni, níta ń bíbá ilé ní lọ́dọ̀ yín bíbá ilé ní tí mo sọ pé à, CCTV ló ń wẹ̀ mí lè fẹ́, mo léèyàn tí mò ń fẹ́. Mo yẹn sọ̀rọ̀ right now gan, ó ń bínú. Èmi ò dẹ̀ fẹ́ kó bínú because I love him.
Ìyẹn tó ń fẹ́ yẹn?
Bẹ́ẹ̀ ni sà, mo nífẹ̀ẹ́ gan.
Níbo ló gbọ́mọ sí o? Ìyẹn ní kókó báyìí.
Ọmọ ẹ̀ wo?
Dákun dákun, nọ́mbà rẹ tí wọ́n block yẹn, ẹlòmíì ti ń lò báyìí.
Mi ìwà mọ̀ bóyá lómi ń lo àbẹ́ lómi ò lò ó.
Hello sir.
Lọ́yà ẹlòmíì tó ń lò yẹn.
Ah.
Nọ́mbà méjì wà
Ẹlòmíì tó ń lò yẹn tó náà ń sọ ń tọ́jẹ mọ́ ọmọ lọ́wọ́ ló fi jẹ́ pé gbàtẹ́yìn sọ ń tọ́jẹ mọ́ ọmọ lọ́wọ́ lẹlòmíì tí ń lò náà wá fi send nọ́mbà.
Ẹ ó possible because phone mi, ó fẹ́ ra phone mi, mo ta phone mi, so èmi ò dẹ̀ ṣé wipe náà ń pè àbí kí náà ń pè, so mi ì dẹ̀ mọ̀ bó possible kò í gbogbo torí gbogbo àwọn kìnìún ẹni kó provide. Ẹni tó sọ pé mo máa ń wà wá sẹ́kọ̀ọ́, tó sọ pé òun máa ń wá mi wá sí Ìlọrin o, ẹ sọ pé kó provide picture, another picture of me. Picture tó post síta ẹ̀ báyìí, tó sọ pé kí ló ló ń jẹ́ báyìí, boyfriend mi ló yá. That's nígbà tá a wà ní hospital tó rẹ̀ mí ìgbà yẹn ni. Ṣé typhoid kọ́ ni mo ní ni mo ní kinní ẹ̀ lọ́wọ́? So èmi ò wá mọ bóyá ìyẹn wá wà lórí fóònù yẹn. Ẹni kó provide another picture mi síta níbi tèmi àti ẹ ti jọ wà tá a ti jọ ń fẹ́ ra, ibi tí mo ti mọ̀ ọ́ rí. Ẹni kó provide àwọn pictures síta. I don't know him.
Dákun dákun jàre, ó ń sọkúsọ lọkùnrin, kò farabalẹ̀ rárá.
Àtọ.
Bí ẹ̀mí ló ní ìwọ àti ẹjọ́ sùn tẹ́ ẹ jíjọ́ kejì tó jẹ́ ìwọ àti ẹnìkan?
Èmi àti ẹ̀ ò jọ sùn.
Ẹ mi gbọ́.
Èmi àti ẹ̀ ò jọ sùn.
Ẹ jọ sùn rí?
Èmi àti òjò sùn rí o.
Kò bọ́ lájọṣepọ̀ láàrin ọkùnrin àti obìnrin?
Kò bá èmi lájọṣepọ̀ rí, àjọ anything pọ̀ rí.
Níjọ́ tó mú lọ lé ewu yín, kí ló lọ mú un ṣe?
Ó lọ kí wọn ní ọ̀n mọ́ rí, ó lọ kí wọn ní lọ́jọ́ yẹn, ó dẹ̀ padà.
As
Àzọ̀rẹ́ náà, àwọn èèyàn mọ̀ so mọ́.
Ọ̀rẹ́ rẹ àbí?
Ẹ náà, ó lọ kí wọn lásán ni. Ọjọ́ yẹn gangan náà dẹ̀ ló gba ìlú wọn lọ.
That's fine. That's fine. Níbo lẹ ti ń bọ̀ ọjọ́ yẹn tó fi lọ kí wọn?
Kó tó wá sórí ètò lẹ́ni, ó ti mu so many things. Then àwọn ìyàwó ẹ̀ àti gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ ló ń tì. Àwọn kan ti kọ́kọ́ lọ rojọ́ ń bẹ̀ yẹn ná pé kinní kan.
Níbo lẹ ti ń bọ̀ lọ́jọ́ yẹn tó fi lọ kí wọn nílé yín?
Èmi ni mo lọ mú ní ọjà gan mọ́. Ó lóun wá fẹ́ mọ́lé wa, kóun fẹ́ lọ kí mọ́mísí mi.
Ok, ó wá lọ mú un.
Mo wá lọ mú.
Bá mọ́mí ẹ̀.
Mo dẹ̀ wá lọ mú bá wọn, dẹ̀ kí wọ́n, dẹ̀ kíra wọn. Ọjọ́ yẹn gọ́gọ́ dẹ̀ mo tún sìn, ó tún padà síṣà rẹ̀.
Ok, ìwọ àti ẹ̀ ò jọ lájọṣepọ̀ rí rárá?
Èmi àti Ọjọ́ èmi tí boyfriend mi wà láyé, mi àti ọjọ́ lájọṣepọ̀ o.
O lẹ́rìí ọkàn àbí?
Kí lẹ sọ?
O lẹ́rìí ọkàn?
Mo ní.
Ó dẹ̀ ń ṣiṣẹ́?
Gidi.
Ó ti tó orúkọ ẹbí ẹ̀ ṣe lálẹ́ yìí.
Má bàa orúkọ aṣọ nípa rẹ jẹ́ ìlú tó dáa.
Aṣọ Kò ní bàjẹ́.
Wọ́n ṣe nǹkan dáadáa dáadáa, bàbá mi ṣe nǹkan dáadáa dáadáa sí ìlú wọn. Orúkọ tí ò gbọdọ̀ bàjẹ́ ni, ká má bà orúkọ family mi jẹ́. Kò dẹ̀ ní tàtórí mi bàjẹ́.
Bẹ́ẹ̀ ni. Kò lè bàjẹ́.
Láéláé sà.
Wàláì, lẹ́yìn tó ń ṣe yìí, ah, kò lè bàjẹ́ o.
Láéláé.
Ẹ ọkùnrin.
Hello sir.
Ẹ kalẹ́.
Ẹ kàlẹ́ sà o.
Ọba àyàn lájọṣepọ̀ rí, o sì ń béèrè ọmọ lọ́wọ́ rẹ̀.
Níbo?
O sì bẹ̀rù Ọlọ́run.
Kí ló lè fi búra? Kò ń ṣe méjì, kò ń ṣe mẹ́rin.
Èmi àti ẹ̀kọ́.
Ó wá sẹ́kọ̀ọ́, ṣó wá mi wá sẹ́kọ̀ọ́ àbí kò wá sẹ́kọ̀ọ́?
Èmi ò wá ẹ wá sẹ́kọ̀ọ́ o.
Ah.
Lẹ́yìn pa pàdé Beach láti pàdé.
Ó sì dá lóhùn lóhùn wá.
Mo dọ̀ sọ fọ́gbọ́n mi lọ́jọ́ ta pàdé Beach.
Beach.
Èmi ni mo lọ beach lọ́jọ́ ìyá dẹ̀ pàdé ńbẹ̀. Mi ò mọ ẹ́ rí.
Ìwọ nìkan?
Èmi Èmi nìkan ni, èmi àtọ̀rẹ́ mi kan la jọ lọ.
Ìwọ nìkan lọ beach?
That's Fẹ́bísọlá lórúkọ ọ̀rẹ́ mi yẹn, la jọ lọ síbẹ̀.
Fẹ́bísọlá lórúkọ rẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ok, àwọn owó tó lọ́wọ́ rẹ̀, owó kíni?
Èmi ò gba owó lọ́wọ́ ẹ̀, ó wù kó ṣe sàárà ni, òun ló bùn mí fúnra rẹ̀.
Be reasonable.
Yes sir.
Òun kọ́ ló ń bá sọ̀rọ̀, àwa ló ń bá sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni sir.
Má sọ ohun tí ó dìjà.
Yes sir.
Owó tó gbà lọ́wọ́ rẹ̀?
Mi ì gba owó lọ́wọ́ ẹ̀.
kíni?
Ọjọ́ tó pàdé mi ní beach, ó dẹ̀ ní àmọ́kújọ́ mẹ́ta kìíní kan. Ó ti ní feelings fún mi ti pẹ́, mi nítàn yìí.
Ah.
Ó ti ní feelings fún mi ti pẹ́, but a lè fẹ́ra bí tí pé ńgbà yẹn bàbá tèmi òun nígbà ká fẹ́ Muslim. So ó dẹ̀ ti má rí ẹni tó dẹ̀ má rí gan bí àbúrò ló jẹ́ sí mi. So ó kéré sí mi, ẹni tí mo mọ̀ ní tá mọ́ra ni. So tóun náà dẹ̀ mọ̀. So mo dẹ̀ ti máa ń sọ fún èmi ò lè fẹ́, mi ò lè fẹ́ ẹ. Mo dẹ̀ tún léèyàn tí mò ń fẹ́, èèyàn tí mò ń fẹ́ gan ó mọ̀ ọ́, ó ní picture ẹ̀ lọ́wọ́, because ọjọ́ tó wá síbí báyìí, ó sọ lọ́jọ́ yẹn pé ẹ òun máa post picture ọkọ mi kìíní kan kìíní. Mo ní post ẹ̀.
Má sọ̀rọ̀ yẹn lọ bó ṣe ń sọ lọ, tún ti yàgò mi.
So ó lóun máa post picture ọkọ mi, mo dẹ̀ ní kó post ẹ̀. So èmi àti ẹ̀, kó máa fa ìjà lẹ́rìn èmi àti èèyàn tí mò ń fẹ́. So ọjọ́ yẹn ó dẹ̀ ní kinní kan.
Wọ́n bẹ́yẹn tó ń fẹ́ náà gbọ́ wa yóò ti mọ̀ pé kọ̀ yẹ kó wọ́n fi ọ́lẹ̀. Àti tèmi sọ ni pé bó ló ṣe owó yẹn ṣe dọ́wọ́ ẹ̀ nì, òun sọ̀rọ̀ owó yẹn lọ.
So ó dẹ̀ ní ẹ pé kinní kan ṣé ká máa ká la lè máa fẹ́ra kinní kan kinní kan, pé òun ò love ìyàwó ilé òun, bla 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 bla, pé ìyàwó ilé òun ti bímọ méjì kan tẹ́lẹ̀ síbì kan, pé ẹ, adélébọ̀ ní kinní kan kinní kan, pé òun gan ò mọ̀, pé torí ìyàwó ilé òun sọ fóun pé ọmọ kan lòún bí. Later òun padà wá find out pé àsọmọ méjì tiẹ̀ ni gẹ́ẹ̀ yẹn bí fún òun, pé látìgbà yẹn lò sí love ẹ̀ mọ́, pé then from there gan, ó rojọ́ fún mi gan pé from there gan, gẹ́ẹ̀ yẹn kò fi ọkọ tó ń fẹ́ yẹn gan, kò fi hàn òun, òun ò mọ̀ gan bóyá jọ ń ríra, bóyá jọ ń bára wọn sùn, bla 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 bla, pé àwọn èèyàn ìyàwó òun dẹ̀lélẹ̀ wọ́n máa ń gbowó lọ́wọ́ òun, á gba nápò. Ó ní wọ́n máa gba nápò, wọ́n á ní kó wọ́n á máa san gbogbo ẹbí ìyàwó òun náà gùn lóhùn lọ́rùn, something like that. Ọ̀rọ̀ ṣàpọ̀.
Bla, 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 bla.
Ah, mo ní tọ̀, èmi ò wá lè fẹ́ àwọn ẹbí ti tèmi ò sí ní hàn lè gbà kí n ṣe second kìíní dẹ̀. Mo léèyàn tí mò ń fẹ́, mo dẹ̀ fi picture èèyàn tí mò ń fẹ́, mo dẹ̀ fi hàn lọ́jọ́ kódà ọjọ́ yẹn. Ó tún ra frame fún mi ní beach lọ́jọ́ yẹn. Ó tún ra frame fún mi, àwọn frame tó máa ń tà ní beach lọ́jọ́ yẹn, ó tún rà á fún mi gan. Èmi ò lè fẹ́ o, kò possible, mo léèyàn tí mò ń fẹ́. So from there, ó gba nọ́mbà mi. So àjọ máa ń chat, gbogbo ẹ̀ náà mo ti explain fún boyfriend mi lánàá. Àjọ máa ń chat, àjọ máa ń sọ̀rọ̀.
So from there dẹ̀ lélẹ̀, a ní ẹyin kìnnìkan kìnnìkan kìnnìkan, a send owó sí mi, ẹ̀wọ̀n pé sàrà ló ń ṣe. So ìyẹn ò ní kinní. So boyfriend dìmí dẹ̀ mọ̀, ó mọ̀ pé mo máa ń gbowó, ó mọ̀ pé mo máa ń gbowó lọ́wọ́ ẹ̀, òun náà mọ̀. So ó mọ̀ everything.
Dákun, nọ́mbà owó àkọ́kọ́, ẹ mélòó ló send owó sí ẹ?
Ah, ó máa ń ṣe sàrà dáadáa.
Ẹ mélòó?
Ah, mi lè káyọ owó ẹ̀, òwúrọ̀ ò dáa. Ó máa ń send owó sí mi dáadáa. Èmi dẹ̀ máa ń náwó ẹ̀, a máa ń fowó ẹ̀, a máa ń lọ fi ń lọ sí kàtẹ́kùkù.
Ìwọ àti ta ni? Ìwọ àti ta lẹjọ máa ń lọ fowó ẹ ṣe?
Èmi náà ni.
Ìwọ nìkan?
Bẹ́ẹ̀ ni. Mi àti ẹ̀ ò bára sùn o, òbí mi sùn rí, mi ò dẹ̀ lóyún fún un, kò dẹ̀ síbi tí mo sọ pé mo lóyún. So mi ò mọ̀ òwú kó ṣe sàrà ní olóníyàwó lóhùn òwò mọ́tò ń fẹ́ fẹ́yàwó mi. Ẹ béèrè lọ́wọ́ ẹ̀ several times, mo máa ń sọ fún, "I can't marry you, please don't call me again." Á ní, "Please baby, I love you. No, I can't do without you." Kìnìkan kìnìkan ìyìn lè fẹ́ ẹ. Má ti parọ́ mọ́ Ọlọ́run rí mi. Ah, so bó ṣe rí nìyẹn.
Ok, ọkùnrin yìí.
Yes sir.
Ó lóun ò bímọ òkè.
Mi ò bímọ o.
Ẹ̀sìn báyìí.
Èmi ò lóyún débi èmi ò lóyún débi tí màá bímọ.
Owó kí ló gbà? Picture tó send sí mi, picture bẹ́ẹ̀ ta àti message tó message mi, ìwọ kọ́.
Èmi kọ́.
Nọ́mbà yìí ṣì wà lọ́wọ́ ẹ o.
Nọ́mbà wo? Ẹni kó pe nọ́mbà ẹ̀.
Hello sir, message tó sì message mi lánàá, àjọ plan mò ń rẹ̀ kó fi wá bìbá yìí.
Ṣé gbọ́ àjọ plan?
Ó sọ fún mi, ó ní kí n wá sí bìbá yìí, kí n wá clear orúkọ fathers òun, pé kí n má borúkọ ẹbí jẹ́, kí n sọ pé wọ́n hack account òun.
Irọ́ ni.
Message fóònù mi dànù, kí n fi hàn náà, ẹ mú fóònù mi wá. Ah, Tó bá ti message mi tán, ó máa delete ẹ̀.
Irọ́ ni.
Èmi náà dẹ̀ move ẹ̀.
Ìwà títa ni. Ìwà títa ni.
Ìwọ you smart. Ó ní ẹ bá ń kà á fún wọn, mi lọ school o.
Bla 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 bla.
Ẹ bá ń kà á o.
Ẹ̀gbọ́n nǹkan tó sọ, ó ní àjọ plan.
Ẹ bá ń kà á o.
Ó ní àjọ plan. So
Mọ́gàjì, ẹ bá wa kà á o.
Ẹ bá ń kà á síta, méjèèjì tó wà lẹ́yìn yẹn.
Méjèèjì èwo ń bẹ̀?
Òun náà ní méjì tó gbẹ̀yìn, méjèèjì tó gbẹ̀yìn yẹn ní kẹ́kọ̀ọ́.
Ok, ti látòkè àbí?
Kò bá jà tókè, òun náà ní èyí tí mo save yẹn.
Ok, ibi tó ti bẹ̀rẹ̀ rèé o.
Bẹ́ẹ̀ ni.
When you don blame me for what you use kid behaviour.
Mo lọ pọlọmọdé náà ló sọ.
Kílẹ̀ kò yé mi tẹ́ ẹ kọ́ mi báyìí.
Òun náà ló kọ, òun ló kọ.
Mo lè bá yín kà.
Ẹ, òun ló kọ, ó máa mọ̀ ká.
Ẹ mọ tẹ́ ẹ kọ́ mi àbí?
Á mo náà ló ṣe ni mo lè bá yín kà.
Ok, ah, kò yé mi o. What
Ẹ̀ka méjì tó kù yẹn tẹ̀ bá rí yẹn, ẹ̀ka méjì tó kù yẹn, méjèèjì yẹn ni.
You can Okay, you can tell them someone hacked my phone, that I am not the phone, I'm not the phone collecting or do those things. Okay, you can tell them someone hacked my phone, that I am not the one collecting or do those things. No, are you still tendering and you will tender an apology on the name of Ashonibare and still tell
Sàrẹ́ people are yes.
Sàárẹ̀ people to stop. You now say Bukky Ashonibare is innocent.
Innocent.
Yes, when I'm innocent.
Wọ́n ló send sí mi kí wọ́n proof.
Ok, àwọn ni wọ́n àǹtí Bukky ló send ẹ̀ sí wọn.
Àwọn ló send sí mi. Mi. Ó yá, why kí wọ́n pẹ́ parọ́ ohun tó ṣe, why?
Èmi ò ní o bá mi parọ́ o.
Ah, kí ni meaning message tó send?
Èmi ò ní kó bá mi parọ́.
Ok, àwọn tó lọ school jù wá lọ kó bá a tu.
Àǹtí Bukky.
Yes, daddy.
Tẹ́lẹ̀ búra wípé ẹ̀yin àtọkùnrin yóò ní nǹkan kan pọ̀ rí láyé, kò yóò yí rí?
A ní nǹkan kan pọ̀ rí.
Ọ̀yá, go ahead.
A ní nǹkan kan pọ̀ rí.
Ọ̀yá, go ahead. Gbogbo ọmọ Nàìjíríà ń gbọ́, etí tí gbọ́rọ̀ tí kì í yẹ ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn etí kan bẹ, béèyàn bá búra èké, tètè wọ́n bá kó báyìí, wọn á ní àṣẹ.
Bẹ́ẹ̀ni.
Àǹtí Bukky, ọ̀yá, sọ pé wà tọkùnrin yóò ní nǹkan kan papọ̀ rí.
Èmi àti ò ní nǹkan kan papọ̀ rí, mo búra.
Àwọn búra ni o ti búra bẹ́ẹ̀ ṣe búra kọ́hún, ó yá, búra.
Èmi ò mọ́tọ́, a ní nǹkan kan papọ̀ rí, mo búra. A ní ẹni tí papọ̀ rí, gbogbo eléyìí náà ni.
Mo búra. O ti búra, bá ṣe máa búra lọ́dọ̀ àwọn asónibárẹ́ nìyẹn. Ọ̀yá, máa yìí búra ń tiẹ̀ kọ́ ọkọ béèyàn ṣe búra tó bá ṣe pé ẹni nǹkan papọ̀ rí.
Tó bá pẹ́.
Gbogbogbò kò tó sọ, Bukky, á ní kọkùnrin yóò gbàgbé gbogbo owó tó ná lé ọ lórí, tó bá fi sọ, ìwọ náà sọ bẹ́ẹ̀.
Tó bá ti wá mọ̀ pé ò fẹ́ ká búra lórí ètò yìí, lórí ọ̀rọ̀ yìí, rántí o, àwọn èèyàn kan ń bẹ́nu ayé kétí wọ́n kàn kọ́ ni wọ́n ń gbọ́ wa lọ́wọ́ báyìí tí wọ́n ṣe àṣẹ. Tó bá jẹ́ pé èèyàn wá parọ́, yóò máa họ́ǹtì èèyàn títí èèyàn fi lọ bọ́ lọ́hùn. Àpọ̀lọpọ̀ àwọn èèyàn ń dààmú lónìí, wọn ò mọ̀ bọ́yá àwọn ti ṣàṣìṣe nígbà tó wà léwe, tó ti búra èké, tó ti rìnrìn òṣì, ìtọ́ ẹ̀kọ́ ò fi mọ́ kọ́mọ ti àwọn lójú, àwọn ti fi sakọ. Wọn ò mọ̀ wípé ní wọ́n tà wọ́n gbà táwọn dàgbà, wọ́n máa ń sáré káàkiri. Tó o bá fẹ́ búra lálẹ́ yìí, sọ pé ká má jẹ́ kọkùnrin yẹn ó búra, ká yanjú ọ̀rọ̀ yìí outside this place, káyé fi tọ́ yóò tì à lójú soge. Ṣé kó go ahead àbí ká calm down?
Kò bá èmi ní nǹkan kan pọ̀ rí. So, èmi ò dẹ̀ lè búra.
Ṣé kó búra kí wọn náà búra?
Èmi ò lè búra jù bẹ́ẹ̀ lọ, so kò bá èmi ní nǹkan kan pọ̀ rí. Kódà kó búra, ní máa wí náà nìyẹn. Kò bá mi.
Ẹbí aṣọ́nibárẹ̀ ká alẹ́ ti bímọ. Ó kọ yí tẹ́ ni wọ́n wá tún ṣe, wọ́n ti tún ṣe o, wọ́n ti pọ́lísì ẹ̀, ẹ̀ ti rí tẹ́ bí ọkọ rẹ tó fẹ́ fẹ́ ọ náà, bí ó bá tiẹ̀ rí ọ wò lálẹ́ yìí, ó yẹ káwọn ẹbí rẹ̀ orí ọ wò bí ìran kí wọ́n mọ tán fẹ́ fẹ́ ń yàwó. Máa yìí.
Hello sir.
Kí ló fẹ́ lórí ọ̀rọ̀ yìí?
Ohun tí mo fẹ́ náà ni pé kó jẹ́wọ́ fáráyé, that is the only thing, but irọ́ tó ṣì ń pa yẹn, tó bá ti parọ́ yẹn, kó dáwọ́ mi padà.
Tí gbogbo aráyé bá wá gọ̀, tí gbogbo obìnrin bá wá gbọ́n, tèmi gọ̀ tí wọ́n gọ̀, ṣé gbogbo aráyé tó ní ọ jẹ́wọ́ fún wa gọ̀, wọn ò ti wá rójú, wọn ò ti rí ojú ìjà ńlá sa, wọn ò ti mọ bí ọ̀rọ̀ ń lọ. Ṣé wọn ò rí comment táwọn èèyàn ń sọ ni? Àwọn ẹbí asọ́nibárẹ̀ gan nílé wọn nísìnyí níbi ẹ wà, ó rò pé wọ́n ń jó lọ́wọ́ ni. Ẹni ẹbí yẹn bá àwọn tí èsè ṣe tẹbí rẹ̀ gan míì tí ẹ bá ń já sónibárẹ̀, wọ́n ń bọ̀ lágídìgbò láti wá clear pé eléyìí èsè ìran àwọn, pé ìran míì ni pa sónibárẹ̀ tàwọn kọ́ yìí. Wọ́n ń bọ̀ wá sọ fún wa náà. Àbí ìwọ tó ọjọ́kùnrin tó ń wò mí lálẹ́ yìí, àti ìwọ tó jókòó tó gbẹ́jọ́ báyìí, ọmọ rẹ lè máa ṣe bẹ́lẹ̀ ṣe ń ṣe, kó o sì máa kíyà rẹ̀ kú oríire pé ọ̀kárẹ̀ láyé, kó ọmọ pàtẹ́wọ́ fún ìyá rẹ̀ tó ò ti rí bí ṣe ń ṣe nu. Ẹ ọlá.
Yes sir.
Tọ́lá warrant.
Bẹ́ẹ̀ni sir.
Bẹ́ẹ̀ ni.
Ẹ lọ bá wa establish case wọn. Bó bá jẹ́ Ìlọrin ni, débẹ̀. Tó bá jẹ́ Èkó ni, débẹ̀. Tó bá jẹ́ Àkúrẹ́ ni, débẹ̀. This woman is not going home tonight. Get her arrested. Àti máa yìí kan jọ lọ sọ́dọ̀ ọlọ́pàá, ẹ lọ establish case wọn from police station. Tẹ́ ẹ bá gbé wọn lọ lálẹ́ yìí, kán transfer wọn sí jurisdiction tí ọ̀rọ̀ ìbá kàn, kán investigate gbogbo owó tó gbà lọ́wọ́ máa yìí àti gbogbo message yẹn àti phone number ẹ̀ tó ní wọ́n block yẹn. They have to investigate this ọmọ ilé yìí tẹ̀mí ò fi irú ẹ̀ tọrọ yìí. Ẹ jáde nínú studio ká mú ètò gidi sọ.
Àbẹ́ẹ̀rí pé Búkì Aṣọ́nibárẹ́ ti borúkọ bàbá rẹ̀ jẹ́ o. Àwọn obìnrin tó ń ṣerú eléyìí wọn máa pọ̀ ń gbòòrò. Gbogbo ẹ̀yin ọkùnrin, gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ̀ tí ìjà sí, ẹ jẹ́ tètè wá wo fídíò yìí, kẹ́ ẹ tún fi ṣọwọ́ sí gbogbo àwọn ọ̀rẹ́ yín o, kẹ́ ẹ má bàa kó sí ọwọ́ obìnrin bíi Búkì Aṣọ́nibárẹ́ o, torí gbogbo àwọn eléyìí máa ń ṣẹlẹ̀ káàkiri tí wọ́n ní wọ́n lóyún, wọn ò sì lóyún o, wọ́n ní wọ́n bí wọn, wọn ò sì bímọ. Ẹ ṣeun tẹ́ ẹ bá mi wo ìkànnì Agídígbì Reality Show. Ẹ dákun, ẹ má jẹ́ dúró lọ́dọ̀ yín, ẹ bá mi tì í sẹ́lòmíì, ẹ bá mi bo káàkiri kó lọ fà á. Ẹ ṣeun tẹ́ ń wo ìkànnì yìí o. Ire mo bá yín, ire mo mà fi sílẹ̀ sí o nípa ìfẹ́ olùgbàlà. Ire ní ó tún padà bá yín o.